Àwọn ọmọ Yorùbá wọ́n ti dìde ogun sí gbajúgbajà òṣèrébìnrin ní Bọ́lájí Ògúnmọ́lá lórí fíìmù tí ó gbé jáde tí wọ́n ní ó tàbùkù bá àwọn ọmọ Yorùbá, tó sì jẹ́ pé òṣèrébìnrin náà òun náà ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí ńlọrọ̀ ọ̀hún ló sì ń gbóná lórí ẹ̀rọ ayélujára jọjọ, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan ni wọ́n tiẹ̀ ń lérí nínú àwọn ọmọ Yorùbá wípé àwọn ò ní wo fíìmù Bọ́lájí Ògúnmọ́lá mọ́, àti pé gbogbo ẹ̀rọ ayélujára ẹ̀ ni làwọn yóò lọ ṣe àfisùn ẹ̀ lọ́dọ̀ àwọn tó ń ṣàkóso ẹ̀ láti yọ kúrò lórí ẹ̀rọ ayélujára tí kò ní jẹ́ kí ó rí owó mọ́ lórí ẹ̀rọ ayélujára. Ìjẹ́ kí ni Bọ́lájí Ògúnmọ́lá ṣe tàbí irú fíìmù wo ló gbé jáde tó di wàhálà tí àwọn ọmọ Yorùbá tó fi ń gbógun tì í, àti pé kí ni ọmọbìnrin náà kí lòun náà sọ nínú fíìmù kan tí ó ṣe, èyí tó jẹ́ fíìmù elédè òyìnbó tí wọ́n ń pè ní Imperfect Match? Ibẹ̀ máa ní wọ́n ti fi ẹ̀sùn kan Bọ́lájí Ògúnmọ́lá pé ó yẹ̀yẹ́ àwọn Yorùbá, pàápàá àwọn obìnrin Yorùbá nínú fíìmù náà. Ìní ọkùnrin òṣèré ọmọ Ìgbò kan tó ń jẹ́ Ike Ogbonna ìní ó ti kópa ẹni tó ń fẹ́ Bọ́lájí Ògúnmọ́lá nínú fíìmù náà, tó sì jẹ́ pé láàárín ibì kan níbi tí Ike Ogbonna tó ti sọ èdè òyìnbó tó ń sọ fún Bọ́lájí Ògúnmọ́lá tó kópa ọmọbìnrin Yorùbá nínú fíìmù náà pé ẹ̀yin ọmọbìnrin Yorùbá, ẹ ti dẹ̀tí púpọ̀ jù, ètò tó sọ pé "Yorùbá girl, you people are very dirty." Ọ̀rọ̀ yìí ìmà ni àwọn èèyàn ni wọ́n máa mú wípé báwo ni Bọ́lájí Ògúnmọ́lá yóò ṣe kópa nínú irú fíìmù bẹ́ẹ̀ tí ó fi rẹ̀ ṣe ọmọbìnrin tí ọmọ Ìgbò yóò wá máa sọ pé àwọn ọmọbìnrin Yorùbá wọ́n ti dọ̀tí jù. Wọ́n ní eléyìí ó yẹ kó jẹ́ ìdójútì fún wípé bó tiẹ̀ jẹ́ pé eré náà làwọn ń ṣe, ṣùgbọ́n kó wá jẹ́ pé ọmọ Ìgbò ni ló ń sọrú ẹ̀ pé àwọn obìnrin Yorùbá ti dẹ̀tí jù, tí Bọ́lájí Ògúnmọ́lá tí kò sì yọ irú pa bẹ́ẹ̀ kúrò nínú fíìmù ẹ̀. Wọ́n ní eléyìí ó tàbùkù bá ìran Yorùbá, pàápàá àwọn obìnrin Yorùbá. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ Bọ́lájí Ògúnmọ́lá rèé. Wọ́n ní àwọn ipa tó máa ń kó bí ipa tí ó máa fi ẹ̀sín àwọn obìnrin Yorùbá hàn ni. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé ó ti kó àwọn ipa tí yóò múra bíi ẹni tó dọ̀tí tó jẹ́ ọmọbìnrin Yorùbá, tán sì ní gbogbo eléyìí ó jẹ́ nǹkan àbùkù tí ó ń tàbùkù bá àwọn Yorùbá, pàápàá lọ́dọ̀ àwọn ẹ̀yà Ìgbò tó fi ń yẹ̀yẹ́ wọn. Nígbà tí ọ̀rọ̀ yìí tó di wàhálà lórí ẹ̀rọ ayélujára, tó di pé ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n ń sọ sí Bọ́lájí Ògúnmọ́lá, ìní obìnrin náà ló máa jáde sórí ẹ̀rọ ayélujára láti fún àwọn tí ó ń gbógun tì í lésì. Nínú ọ̀rọ̀ ẹ̀ ní Bọ́lájí Ògúnmọ́lá ti jẹ́ kó di mọ̀ wípé bóyá kí wọ́n lọ yọ èsì tóun náà fún Ike Ogbonna jáde nínú fíìmù náà kan gbé síta kí wọ́n lè bẹ̀rẹ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà tó fẹ́ dá sílẹ̀. Bọ́lájí Ògúnmọ́lá ní òun rò pé ẹ̀yà Yorùbá ni wọ́n kó gbogbo èèyàn mọ́ra jù. Ó ní ṣùgbọ́n tí àwọn ọmọ Yorùbá ń ṣe fóun lórí ẹ̀rọ ayélujára báyìí, ó ti fẹ́ kó máa tún rò pé àwọn Yorùbá náà wọ́n ti fẹ́ ya alákatakítí, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí ńlọrọ̀ náà ló sì ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára.